TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíríbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Òpin ọ̀sẹ̀ láwa yìí kò ní jẹ́ òpin ẹ̀mí wa láṣẹ ọba mi aláwòrábí. Ẹ ti mọ bá ti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé kókó orí ẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó àkọ́kọ́ mi òun ló sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan o nípa ti ọ̀rọ̀ pípa owó wọlé lábẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìròyìn tí ó tẹ̀lé níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn náà fẹ́ ṣe àyípadà ọ̀tun nípa ti àwọn ẹ̀ka aládàáni kan láti ṣe ìrónilágbára fún ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ ti ẹ̀sìn Islam ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o, àwọn ẹ̀sùn tí wọ́n ń sọ káàkiri tí wọ́n fi ń kọ àwọn mùsùlùmí àti àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní kò rí bẹ́ẹ̀ rárá o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, Délé Aláké, ó ti pariwo síta o wípé wọ́n ń lépa ẹ̀mí òun, nítorí náà lòun ṣe lọ kó àwọn ẹ̀ṣọ́ aláàbò òun kó wọn ti rìbá, òun kó wọn púpọ̀ púpọ̀ sí ọ̀dọ̀ òun. Àwọn wo ló ń lépa ẹ̀mí arákùnrin yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ àti ìdí tí wọ́n fi ń lépa ẹ̀mí rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ ìsọ di mímọ̀ fún yín wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Yẹmí Ọ̀ṣínbàjò, ó ti sọ di mímọ̀ wípé kò sí ìdájọ́ òdodo mọ́ ní àwọn ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilé ẹjọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó ní kò sí ìdájọ́ òdodo mọ́ o. Kí ló wà báyìí? Ọ̀ṣínbàjò tẹnumọ́rọ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Fẹ́mi Fálànà náà ti pèsè ìlànà tí ó jẹ́ ọ̀nà àbáyọ sí bí wọ́n ṣe ní kí Nnamdi Kanu wà lójú kan tí wọn ò sì fi sílẹ̀ fún ọjọ́ pípẹ́. Ó ti pèsè ọ̀nà àbáyọ kan o. Kí ni ọ̀nà àbáyọ náà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ìlérí kan fún gbogbo àwọn ará ìlú nípa ti ètò ìṣúná rẹ̀. Ìlérí wo ló ṣe fún wọn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Àwọn tí Yorùbá, ẹgbẹ́ àwọn Yorùbá, wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé kí ó dẹ́kun àti máa lo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti máa dá Ọmọyẹlé Sowore lọ́wọ́ kọ́ nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àjìjàgbara tí wọ́n fi sí àtìmọ́lé. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Wọ́n ti rọ gbogbo àwọn iléeṣẹ́ Ìgbóhùnsí afẹ́fẹ́ wípé dákun, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti àwọn ọ̀rọ̀ kùngbákùngbé nípa ti ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun ni wọ́n sọ eléyìí o. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ rántí ikú akọ̀ròyìn ti iléeṣẹ́ amóhùnmáwòrán Arise TV. Wọ́n ti sọ mímọ̀ pé àwọn ènìyàn 12 ni wọ́n mà ti rí ọwọ́ tó báyìí tí wọ́n jẹ́ afurasí wípé wọ́n lọ́wọ́ sí ikú rẹ̀. Bákan náà wọ́n ti kéde ọjọ́ tí wọ́n yóò máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ láàmú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹwọn nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kan tó jọ jẹ́ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Òkè làkọ́bùn mi láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ wọn ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé láti ṣe àyípadà ọ̀tun kan lẹ́ka ti àwọn iléeṣẹ́ aládàáni tí wọ́n fi mú fílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀ ṣe ìrónilágbára fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé àwọn ṣe eléyìí láti ṣe ohun tí yóò mú ìrànlọ́wọ́ bá ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí níbi ìpàdé wọn èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ yìí ní ìlú Àbújá. Níbẹ̀ ni ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ìyẹn Tajudeen Abbas ti sọ dímọ̀ pé ṣe rí àbádòfin yìí ó jẹ́ èyí tí ó tún ṣe pàtàkì nípa ti ìgbìyànjú wa láti ṣe àtúnṣe fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dìímọ̀ pé àwọn gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀, àwọn sì fi ara jìn fún ìwà òtítọ́ àti àwọn ọ̀nà tí àwọn lè fi gbà ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ dìímọ̀ pé tí àwọn bá ní ìgbàgbọ́ nípa ti ojúlówó ìṣèjọba tó dára tí àwọn fi hàn àwọn ènìyàn, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò náà á di ìrọ̀rùn. Wọ́n ṣàlàyé àbádòfin náà wípé àwọn tí ń gbìyànjú, àwọn sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lérí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tí àwọn bá ti ṣe ìpàdé pọ̀ tán pẹ̀lú àwọn ẹ̀ka aládàáni lórí ọ̀rọ̀ ètò ààbò, àwọn yóò wá fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ìdàgbàsókè bá ààbò àwọn ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Tajudeen Abbas tẹnumọ́ ọ̀rọ̀ náà sí iwájú pé ó tútù wá tó àkókò báyìí o, ṣe rí àwọn àlàbọ̀dà wa, ètò ààbò bẹ̀ náà ó gbọ́dọ̀ gún kan lásìkò yìí láti rí pé ohun tí à ń sọ yìí ó jẹ àwa náà lógún nípa ti ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ti gbé ìgbésẹ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí kà láàárọ̀ òní. Ó di ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná ni wọ́n ti sọ eléyìí síta o. Wọ́n ti tako ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi igi gún ọ̀nà tí wọ́n gbà gba owó wọlé lábẹ́lẹ̀, ní pé ẹ̀yin tí ẹ wà ní inú àjọ yìí, àwọn owó kan ìjọba ti sọ pé kẹ́ ẹ má gbà mọ́. Eléyìí ló ta sí etí ìgbọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́tún wá fi sọ dímọ̀ pé irọ́ o, ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ fi eléyìí ṣì àwọn ènìyàn lọ́nà ní. Gẹ́gẹ́ bí ó ti.
Ṣe wáyé nínú àtẹ̀jáde kan tó wá láti ìlú Àbújá láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná. Níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé nípa ti owó mùdámùdá èyí tí àwọn àjọ tí ń powó wọlé lábẹ́lẹ̀ ń gbà lórí àwọn nǹkan kan, wọ́n ní àwọn ò tí ì yọ o, ó sì wà síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ sì ń lọ lórí rẹ̀ bóyá wọ́n á yọ àbí wọn ò ní yọ, ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí kò sí ohun tó jọ o, àti pé ìlànà tí wọ́n lò tẹ́lẹ̀ náà ni wọ́n sì máa máa lò lọ sí iwájú. Bákan náà ni àwọn náà mẹ́nuba ọ̀rọ̀ ìgbìyànjú àwọn lórí wípé gbogbo owó tó ń wọlé lábẹ́lẹ̀ yìí wọ́n fi ń ṣe àwọn nǹkan tó nítumọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé ọ̀gá wa ìyẹn Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn ó ti kéde rẹ̀ ṣáájú wípé lótìtọ́ àwọn àtúnṣe kan yóò máa wáyé nípa ti àwọn àjọ tí ń powó wọlé lábẹ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣe irú eléyìí tí àwọn èèyàn ń gbé káàkiri. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀. Ìròyìn eléyìí ló gbé mi lọ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ ẹ̀sìn Islam lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára ní pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n kojú ìkọlù kan lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ yìí ni wọ́n wá fi ohùn léde wípé irú eléyìí tí wọ́n ń gbé káàkiri wọ́n lè fi ṣe ènìyàn lọ́nà o, kódà ó léwu púpọ̀ tó sì lè dabarú àwọn nǹkan ní orílẹ̀-èdè tí irú eléyìí bá ti ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé ní pé aṣòfin kan ní ìlú United States, aṣòfin Ted Cruz, ló ti kọ́nà ìka ẹ̀sùn sí orílẹ̀-èdè Nàìjíríà àti aláṣẹ bẹ̀ wípé ẹ wò ó, wọ́n fi ààyè gba àwọn ìkọlù tí ń wáyé sí àwọn Kìrìsìtẹ́nì. Ọ̀pọ̀ àwọn ilé ìjọsìn bíi ẹgbẹ̀rún sókè ni wọ́n ti ṣe ìpalára fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí Cruz yìí sọ ni ó tún di wípé wọ́n fi ṣe àbádòfin kan ní ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè US tó tó di wípé ó dá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ti sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn aṣojú ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti tako ọ̀rọ̀ náà wípé kò sí ohun tó jọ ìjà ẹ̀sìn àbí ṣíṣe kọlù sí àwọn Kìrìsìtẹ́nì kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, kírúfẹ́ àwọn ènìyàn kí wọ́n lọ pa ẹnu wọn mọ́. Bákan náà nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún àjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà, Daniel Oko, ni ó ti sọ dímọ̀ pé ẹ lóòótọ́ ní àwọn apá ibìkan àwọn Kìrìsìtẹ́nì ń kojú ìkọlù níbẹ̀, pàápàá jùlọ ní apá àríwá, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé káwa máa bu ẹnu àtẹ́ lu ara wa ní ọ̀nà tí kò tọ́. Wọn ní àgbọ́dọ̀ kì í ṣe àsìkò yìí la gbọ́dọ̀ máa di ẹrù ẹ̀bi lera wa lórí. Àsìkò yìí ló yẹ ká ṣe ọkàn akin, fi ọwọ́ sowọ́pọ̀ kí a sì gbógun ti gbogbo àwọn nǹkan wọ̀nyí láwùjọ wa. Wọn ní eléyìí náà ló tún mú kí àwọn ìgbìmọ̀ ti ẹ̀sìn Islam tako ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ nílẹ̀ wípé ẹ wo àwọn mùsùlùmí àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì láti má lè jẹ́ kí wọ́n rí ẹsẹ̀ múlẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn ó gùn púpọ̀ púpọ̀ o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Wọ́n ti ń dúnkokò mọ́ ọmọ Yorùbá tó wà ní ipò alákòóso. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀ Délé Aláké ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ní ìlọ́po mẹ́ta ní àwọn ẹ̀ṣọ́ aláàbò mi ti dì báyìí o, lẹ́yìn tí mo rí àwọn ìdúnkokò kan gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn àti àwọn ilé-iṣẹ́ tí a ti gba ìwé àṣẹ wọn lọ́wọ́ wọn látàrí pé wọn kò ṣe ohun tí ìjọba ní pé kí wọ́n ṣe nípa ti iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìyẹn wíwa èkùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Délé Aláké sọ di mímọ̀ pé oríṣiríṣi àtẹ̀ránṣẹ́ ni àwọn èèyàn ti fi ránṣẹ́ sí òun, kódà àwọn èèyàn kan tún pè òun wípé ìwọ ló fẹ́ máa dí wa lọ́wọ́ àti jẹ àbí, àmọ́ bí a ṣe ṣe ti yín. Aláké ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi ìpàdé kan èyí tí wọ́n fẹ́ fi wọnú ọ̀sẹ̀ ohun àlùmọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà.
Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀yin èèyàn tẹ́ wà ń bí lónìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé inú àwọn èèyàn kan ò dùn sí ìṣèjọba yìí, inú àwọn èèyàn kan ò dùn pẹ̀lú ìgbésẹ̀ tí à ń gbé yìí. Ó ní ìdí nìyẹn o tí òun ṣe fi àwọn ọlọ́pàá kún àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò kún àwọn ẹ̀ṣọ́ ààbò tóun nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí àwọn èèyàn kan ń dúnkokò mọ́ òun wípé òun lòun dí àwọn lọ́wọ́ láti jẹ. Òun ní kódà èèyàn kan tẹ̀ fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí òun wípé òun gbégi dínà àwọn nǹkan tó jẹ́ àǹfààní fún àwọn. Gẹ́gẹ́ bí Délé Aláké ṣe ti wá sọ di mímọ̀ pé gbogbo èyí tí wọ́n ń ṣe yìí kò lè ṣe bẹ́ẹ̀, kò lè tún nǹkan lára mi, à á gbìyànjú láti ṣe iṣẹ́ yẹn dójú àmì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé lé wa lọ́wọ́. Délé Aláké wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn ò ní wá tẹsẹ̀ dúró pẹ̀lú gbogbo ìdúkokò yìí. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ní ìwé àṣẹ àti máa wa àlùmọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa finá mọ́ yín ní o tẹ́ ẹ máa fi fi ìlú wa sílẹ̀. Délé Aláké òun ló ń sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tó sọ pé wọ́n dúnkokò mọ́ òun. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Yẹmí Ọ̀ṣínbàjò. Òun ni ó ti pè fún ìgbésẹ̀ tó dán mọ́rán láti ọ̀dọ̀ àwọn ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbéná wojú wọn wípé àwọn nǹkan kan wà tí ẹ̀ tí ì fi ní ìdàgbàsókè tó yẹ kẹ́ ẹ̀ ti fi ní ìdàgbàsókè, wípé ṣe rí àwọn ilé ẹjọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan, wọn ò ṣe ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdájọ́ òdodo mọ́, nǹkan míì ni wọ́n ṣe. Ọ̀ṣínbàjò ẹni tó sọ ilé ìdí mímọ̀ ní Ọjọ́bọ̀ Thursday láàrin ọ̀sẹ̀ yìí ní ìlú Ìlọrin lásìkò tó kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìyẹn ìta gbangba ti ọ̀jọ̀gbọ́n Yusuf Ali. Ó wá rọ gbogbo àwọn ẹni tí wọ́n wà ní agbègbè náà tí wọ́n jẹ́ ẹ̀ka ti ìdájọ́ ni wọ́n ti wá wípé ẹ wo, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo kó máa jẹ yín lógún nípa ti ọ̀rọ̀ tí wọ́n bá gbé wá sí iwájú yín, ẹ ò gbọ́dọ̀ rólé apá kan dápá kan sí. Gẹ́gẹ́ bí Ọ̀ṣínbàjò ṣe ti sọ di mímọ̀ fún àwọn ará bíi, ó sọ di mímọ̀ ní pé òun fẹ́ rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ẹ̀ka ti ètò òfin àti ètò ẹ̀kọ́ tó fi mọ́ àwọn tí wọ́n jókòó ṣe ìpinnu lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ má jẹ́ kí agbára yìí, ẹ má jẹ́ kó díjú yín sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdájọ́ òdodo, ẹ ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ẹ ṣe. Yẹmí Ọ̀ṣínbàjò òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Ẹ jẹ́ n gbàbẹ̀ lọ sí òkè lọ́hùn, tí n bá dé màá wá yànnàná ìròyìn Fẹ́mi Fálànà àti bí gómìnà Ṣèyí Mákindé ṣe ṣe fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́. Mò ń bọ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò ìpolówó ọjà àlágúnmu, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rò pé ọ̀yà nìkan láwùjọ òkúta. Ẹ jẹ́ n tẹ̀síwájú torí pé ó kù ó kù báyìí nìbọn ró. Ẹ wá gbọ́ eléyìí o, èyí tí Fẹ́mi Fálànà èyí tó tún sọ. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti sọ di mímọ̀ wípé dídá ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB ìyẹn Nnamdi Kanu, ó yẹ kí wọ́n ti wá nǹkan ṣe sí àti wípé wọ́n fi eléyìí kéré ìdájọ́ ilé ẹjọ́ ni.
Ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà agbẹjọ́rò yìí, ẹni tí ó ṣe àpèjúwe ẹjọ́ Nnamdi Kanu gẹ́gẹ́ bí èyí tó ti dàbí ọ̀rọ̀ àwọn olóṣèlú tí ó yẹ kí wọ́n ti yanjú tipẹ́tipẹ́ ní ìta àbí agbègbè tó jìnnà sí ilé ẹjọ́. Fẹ́mi Fálànà tó sọ lè dímọ̀ ní Umuahia ní ìpínlẹ̀ Abia lásìkò tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà Alex Otti. Ó ní ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mi ò ní ṣaláì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó lè yé yín dáadáa. Ó sọ di mọ̀ pé ṣe rí ẹjọ́ Nnamdi Kanu tó wà ní ilé ẹjọ́, òun gbàgbọ́ wípé ọ̀rọ̀ yìí ó yẹ kí wọ́n ti yanjú rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n ti ń ti ọwọ́ òṣèlú bọ̀. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ di mọ̀ pé níbi tí ọ̀rọ̀ eléyìí dúró báyìí, àwọn èèyàn kan láti inú ìjọba ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí àti àwọn oníwà ọ̀daràn tí kò sì sí ẹnikẹ́ni tí ó ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Fẹ́mi Fálànà wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀yin tí Abia tó fi mọ́ gómìnà Alex Otti, wípé ẹ wò láàrin ọdún 2 àti oṣù péréte tí wọ́n ti wà ní ipò, oríṣiríṣi nǹkan ni ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Abia. Fẹ́mi Fálànà sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, òun náà ti rírú àwọn kan báyìí rí ní ìpínlẹ̀ Abia ní ọdún 1999. Bẹ́ẹ̀ náà ló ń kọrin fún gómìnà Alex Otti fún ìpèsè iléèwé, ilé ẹ̀kọ́, ilé ìwòsàn àti àwọn ojú ọ̀nà tí ó dára. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ti fi lélẹ̀ wípé ìṣèjọba tó dára ó ṣe bẹ́ẹ̀ yóò sì wáyé lọ́jọ́ iwájú àti ọjọ́ iwájú sí ní ìpínlẹ̀ Abia. Ìyẹn wà nínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fi ìgbà kan sí sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni yóò mú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn lásìkò tí wọ́n ń ṣe gbogbo ohun tí ó dàbí ètò ìṣúná tí wọ́n sì ń gbìyànjú láti jẹ́ kí ìdàgbàsókè kó dé bá àwọn ará ìlú tó fi mọ́ ṣíṣe ìrónilágbára fún àwọn ará ìlú. Bákan náà ni gómìnà yìí wá ṣe ìlérí wípé ẹ̀yin tẹ́ ti fẹ̀yìntì, màá mú ọ̀rọ̀ tiyín náà lókùnkúndùn, ẹ̀yin ará ìlú, ìdàgbàsókè á dé bá yín, màá tún wá mú ọ̀rọ̀ ẹ̀sẹ̀ kòkó yẹn, màá tún wá mú lókùnkúndùn. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ eléyìí di mímọ̀ nípa ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ èyí tí ó wáyé ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn sọ lónìí, àwọn mọ̀mọ́ sọ ní láti fi tó gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé létí. Nígbà tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ tirẹ̀, ó ní ẹ wò, gbogbo ibi tí ẹ̀ sọ dé gan ó yé mi, màá ṣèlú lágbára tí agbára mi bá ká, bẹ́ẹ̀ náà ni màá tún ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ tí mo rí wípé ó lè yọ àwọn èèyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ di mímọ̀ pé tí àwọn ènìyàn yìí tí wọ́n bá rí ìrànlọ́wọ́ ìrónilágbára gbà, ayé tiwọn náà á ní ìtumọ̀, àwọn náà á lè ṣe kí ni kó ipa tó dára láàrin agbègbè èyí tí wọ́n wà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí gbogbo ohun tí mo lọ tẹ́ pẹpẹ sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó lọ pẹ̀lú ti ọdún 2026, gbogbo ẹ̀ pátápátá mo mọ ohun tí mo fi síbẹ̀, mo mọ ohun tí mo mú lókùnkúndùn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá, The Yorùbá Union, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá, ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó wá o, ń pé àwọn ọ̀rọ̀ kó tètè sọ fún àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, àwọn ọmọ ológun àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n má dàbàrú ìrìn àjò àbí ìwọ́de èyí tí àwọn tí ń pè fún lọ́jọ́ pípẹ́ láti yọ̀ǹda ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá jáde lásìkò yìí, wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ yìí ni ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Ọmọyẹlé Sowore, òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n nígbà tí wọ́n sọ di mọ̀ pé tí wọ́n bá yọ̀ǹda rẹ̀ ṣe rí inú oṣù tá a wà yìí lọ́jọ́ 20 àgùnlé ìwọ́de alágbára láti fi èròǹgbà wọn hàn wípé àwọn ṣe tán, àwọn ṣe àtìlẹ́yìn fún Ọmọyẹlé Sowore Gẹ́gẹ́ bí wọ́n ọ̀pọ̀ ènìyàn ṣe gbàgbọ́ pé kí ló ṣe tí wọ́n sì ń yí rẹ̀ wò kí wọ́n tó ju wípé wọ́n gbé lásìkò yìí. Ọmọyẹlé Sowore ni wọ́n ti wá sọ di mímọ̀ pé òun fúnra rẹ̀ ti ṣe ìlérí tipẹ́tipẹ́ wípé ẹ wò, ìwọ́de alálàáfíà la máa fi ṣe láti lè rí pé wọ́n yọ̀ǹda Nnamdi Kanu, nítorí òun náà kò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kankan. Ọmọyẹlé Sowore òun àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n fi eléyìí léde gẹ́gẹ́ bí ìkìlọ̀ lórúkọ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ti ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, ẹ tètè fi ọmọ ọlọ́mọ sílẹ̀ kó máa bá tirẹ̀ lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ látinú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ó di ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun ti ń rọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé ẹ wá, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti lè máa gbógun ti ọ̀rọ̀ kùngbàkùngbé tí àwọn agbésùmọ̀mí, ká sì gbégi dínà àwọn ọ̀tá tí wọ́n lè fẹ́ rápá wọlé sí wa lára ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ojúlówó ìròyìn. Ẹni tí ń ṣe adarí fún ètò ìpolongo fún àwọn ọmọ ológun Apollonia Anele, òun ni ó sọ ilé ìdímọ̀ níbi ìpàdé kan tó fẹ́ wá sí ìdánudúró ní àná òde yìí ní ìlú Àbújá ni ó wá sọ di mímọ̀ wípé ẹ wo, ọ̀pọ̀ ìgbà láti rí àwọn ìkọlù lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni agbára wa ò kí ń ká wọn ní ìgbà kan, agbára wa sì máa ń ká wọn ní ìgbà kan. Wọn ní ibi ìpàdé náà ni ẹnì yìí ti wá mẹ́nubà á lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wo, ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, gbogbo àwọn ìròyìn kùngbákùngbé tó lè ṣini lọ́nà òun ni ẹ kò gbọ́dọ̀ fi ààyè gbà, torí òun làwọn èèyàn kan lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa dá ìwà ìgbésùmọ̀mí àti àwọn ohun tó fi ara pẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí sọ̀rọ̀ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ṣe rí àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, àwọn òṣàkọ́ o, ṣùgbọ́n ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ fún wa láti mú àwọn nǹkan kan wá sílẹ̀ nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹni tó tún wá jẹ́ agbẹnusọ yìí sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni àwọn ń ṣí láwẹ́láwẹ́ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn kí wọ́n lè tètè yá máa gbọ́ lásìkò yìí. Ẹ má fi ṣì wá lọ́nà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè mọ èyí tí ó jẹ́ òtítọ́ yàtọ̀ sí irọ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ, èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ arábìnrin tí ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán Arise Television, Somtochukwu Madugu, tí àwọn adigunjalè tí wọ́n ṣèṣì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí o wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ohùn léde wípé àwọn 12 tí wọ́n jẹ́ afurasí ni àwọn mà ti rí mú wípé wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà tó gba ẹ̀mí lẹ́nu arábìnrin náà. Wọ́n ní nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn afurasí kan ti jẹ́wọ́ wípé àwọn ṣiṣẹ́ láabi náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé mẹ́rin nínú àwọn afurasí yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti kọ́kọ́ rí mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n lo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n jí ní àyíká ilé náà láti fi tọpinpin wọn tí wọ́n sì rí wọn mú. Bákan náà ni wọ́n ní ẹnìkan lára wọn tó jẹ́ Shamsidi Azani, òun náà jẹ́wọ́ o wípé òun lòun yìnbọn fún ẹni tí ń ṣe aṣọ́bodè yẹn security tí kò fẹ́ jẹ́ káwọn wọlé sínú ilé náà. Gẹ́gẹ́ bí ẹnìkan náà torúkọ rẹ̀ ń Sani Sàríjọ, òun náà sọ di mímọ̀ wípé òun ni òun rí wípé arábìnrin yìí ó fò bọ́lẹ̀ láti ibi tí ó ń gbé wá sí ilẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ wò, wọ́n forúkọ gbogbo wọn léde o. Orúkọ àwọn èèyàn tí mò ń rí yìí ó ti jọmọ́ ti àwọn Fúlàní jù, lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n kà á sí wọn. A jẹ́ wípé bóyá àwọn Fúlàní ni. Ẹ wò, ẹ̀yin náà fẹ́ rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà níbẹ̀. Lórí arábìnrin yẹn náà lọ sọ pé wọn yóò máa sin nínú ogúnjọ́ oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde. Oníyan ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Kí n tó máa lọ, ní àwọn ọmọ ológun náà wọ́n ṣe bẹbẹ́, wọ́n rí àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP, wọ́n rí wọn pa ní ìpínlẹ̀ Borno. Ẹ jẹ́ ká sọ pé irú ẹ̀ la ó máa rí gẹ́gẹ́ bí a ti ṣe rí kà ní àárọ̀ òní. Ẹ wo nínú àwọn ìròyìn yìí lẹ wá fẹ́ bá wa dá sí, ẹ ti mú Ti gbọ́ bí a ṣe mú wá sí etí ìgbọ́yín bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní ẹ gbọ́ bí wọ́n ṣe sọ ní pé àwọn náà ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka aládàáni kan láti ṣe àṣeyọrí. Kí lè rí sí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ìjọba àpapọ̀ ń tẹnumọ́ pé àwọn ò tí ì ṣe àtúnṣe sí nǹkan kan nípa ti ìlànà tí wọ́n fi ń pọwó wọlé lábẹ́lẹ̀, àwọn ò tí ì ṣe kankan. Kí lè rí sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó rúgbó bọ̀, ó rúgbó bọ̀, ọ̀rọ̀ kan tó fẹ́ dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń kọlù ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Àwọn ìgbìmọ̀ ẹ̀sìn Islam wọ́n ti jáde, wọ́n ní kò rí bẹ́ẹ̀ rárá o. Kí ni ká ti pèlè yìí? Ẹ ṣàfihàn ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ohun tá a bá jíjọ gbéyẹ̀wò gígùn nígun Délé Alákẹ́, ọmọ Yorùbá tí wọ́n ń dúnkokò ikú mọ́ pé ó ń ṣe iṣẹ́ rẹ̀ lójú àmì, ó ń gbégi dínà àwọn èèyàn kan tí wọ́n fẹ́ máa wọ èkùsà wa lọ́nà àìtọ́. Ó wá di wípé wọ́n ń fi ọ̀rọ̀ ìdúnkokò náà, àtẹ̀ránṣẹ́ ìdúnkokò ni wọ́n fi ránṣẹ́ sí. Kí lẹ rí sọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Yẹmí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀ kan tí mo rí wípé ó mú ọgbọ́n dání púpọ̀, wípé àwọn ilé ẹjọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ṣe ìdájọ́ òdodo mọ́, ìdájọ́ nǹkan míì ni wọ́n ṣe, gẹ́gẹ́ bí Yẹmí Ọ̀ṣínbàjò ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Kí lẹ rí sí àárín yẹn? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Fẹ́mi Fálànà ti sọnù kan gbòógì tó jọ̀nà àbáyọ tí wọ́n lè fi yọ Nnamdi Kanu kúrò nínú wàhálà tí ó wà yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà sọ? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ṣe ìlérí fún àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, gbogbo ohun tí mo kó pọ̀ sínú ìwé àbádòfin tí mo gbé lọ yẹn fún àǹfààní ẹ̀yin ará ìlú ni. Kí lẹ rí sí eléyìí? Ẹ ṣe àfiránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n jẹ́ Yorùbá Union, ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ti ilẹ̀ Yorùbá, ẹ ti gbọ́ bí wọ́n ṣe ṣe ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò gbọ́dọ̀ dá Ọmọyẹlé Sowore lọ́wọ́ kọ́ o nípa ti òmìnira Nnamdi Kanu èyí tí ó ń bá káàkiri. Kódà wọ́n ti sọ dímọ̀ pé Jonathan ti sọ dímọ̀ fún Ọmọyẹlé Sowore wípé òun máa bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, bóyá kí wọ́n filẹ̀ àbí kí ó sì máa wà ní ibẹ̀ lọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ipa tí Ọmọyẹlé Sowore ń kó lórí ọ̀rọ̀ yìí, ṣé kò tí ì mú nǹkan dání? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n ń rọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé ẹ ṣàánú wa, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti máa gbógun ti àwọn ìròyìn kùngbákùngbé kan èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri. Eléyìí ni wọ́n tún fi pe àkíyèsí àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórí iṣẹ́ tí wọ́n ṣe kó lè jọ jọra wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ ikú arábìnrin Somtochukwu èyí tí ó jẹ́ akọ̀ròyìn ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán Arise TV. Wọ́n ní àwọn 12 ni wọ́n ti rí mú láàrin gbogbo àwọn èèyàn yìí. Kódà orúkọ wọn tí wọ́n fi léde tán wọ́n ti Fúlàní. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ẹ má gbàgbé wípé abala ìròyìn eré ìdárayá ṣì ń bọ̀ lẹ́yìn tí n bá fi orí ètò yìí sílẹ̀, kẹ́lẹ́ mọ̀ bó ṣe lọ lágbo tí àwọn eléré ìdárayá. Àsìkò oríire àná nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ wo, mò ń bọ̀. Ó níyàn ṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ojúlé mi, èmi kì í ṣe àìmọ̀ fólóko, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí wa báyìí fún ìgbà kejì, ìhun tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá la fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ojú agbami ètò gangan. Ẹ ti mọ̀ pé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá ní àná òde yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n Jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho pẹ̀lú àmì ayò 2-1. Ní báyìí, ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó kàn òun ni ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic lọ́jọ́ Ìṣẹ́gun. Ọ̀rọ̀ yẹn, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, wọ́n ní ó máa lágbára púpọ̀ torí òun yóò sọ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe tẹ̀sí ọwọ́ wájú sí lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní ẹni kan, ẹni tí ń ṣe balógun lórí pápá wọn, ìyẹn Steve Mounie, tí wọ́n sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo ohun tó bá gbà lọ́jọ́ tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles la máa ṣe kíni, la máa fún wípé àwa náà a fẹ́ pèrègèdè, a fẹ́ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé wípé pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ló bọ́ sí láago 5 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn aráabí yìí wọn gbọ́dọ̀ jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà o. Tí wọ́n bá lọ jẹ̀yà báyìí tí ikọ̀ agbábọ́ọ̀lù South Africa jáwé olúborí, á jẹ́ pé àwọn náà wọn níbí rè ní ọ̀rọ̀ yìí o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí. Ṣùgbọ́n balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ló ti ń sọ ilé ìdí mímọ̀ pé ohun tó bá gbà lọ́jọ́ tá à ń wí yìí ni àwọn yóò fi fún. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn South Africa. Kí ni àwọn South Africa ń sọ lásìkò yìí? Akọ́nimọ̀ọ́gbá wọn Hugo Broos ni ó ti ń sọ ọ̀rọ̀ kan wípé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic yẹn, àwa náà á wò ó, torí pé tí wọ́n bá lè na Benin Republic làwa náà lè sọ wípé a fẹ́ pèrègede sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí Bruce ṣe sọ dímọ̀ pé àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò ṣe àǹfààní fún orílẹ̀-èdè tirẹ̀ yẹn South Africa. Ẹ má gbàgbé wípé àwọn náà gbọ́dọ̀ ná orílẹ̀-èdè Rwanda ní ọ̀sẹ̀ tí ń bọ̀ àwọn náà bá fẹ́ pèrègede. Ẹ má gbàgbé wípé wọ́n ti yọ àmì 3 kúrò lára àmì tí àwọn South Africa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ló jẹ́ kí ibi tí wọ́n eléyìí ló jẹ́ kí àmì wọn dínkù kí wọ́n wà níbi tí ó wà lásìkò yìí. Ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́ fún wọn torílẹ̀-èdè Nàìjíríà bá lè ṣe dáadáa fún àwọn aráabí yìí tí wọ́n bá na orílẹ̀-èdè Benin Republic, àwọn náà àpèrègede. Ẹ jẹ́ ká wò ó, eré gbogbo ó di ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen, Felix Agu, ni wọ́n ti sọ dímọ̀ pé àṣeyọrí ti dé bá iṣẹ́ ìfarapa èyí tí wọ́n ṣe fún agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Felix Agu òun ni wọ́n gbé kúrò lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí ó wáyé kẹ́yìn. Nígbà tí wọ́n yóò ṣe àyẹ̀wò fún wọn rí pé ìfarapa tó pọ̀ ní tí yóò la iṣẹ́ abẹ lọ. Wọ́n dẹ̀ ṣe iṣẹ́ abẹ náà fún un ní àná òde yìí ló fi di wípé ó ti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Felix Agu. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìdíje ti àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, níbi tí ọ̀rọ̀ dédò yìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yẹn wọ́n ti wọ̀ èèyàn kankan nípa ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà tán ní àná òde yìí. Báyìí ó ti hàn gbangba wálíà wípé orílẹ̀-èdè Spain yóò máa kojú orílẹ̀-èdè Colombia, Mexico a máa kojú Argentina, USA a máa kojú Morocco, Norway náà a máa kojú orílẹ̀-èdè France níbi ìdíje náà. Gbogbo ẹ̀ yóò máa gbìnàyà láti ọ̀la lọ, láti ọ̀la, láti èní lọ, ẹnu mi àgọ́ èní, ọ̀la àti ọ̀túnla ni wọn yóò máa gbà. Ẹ jẹ́ ká wá àwọn tó máa lọ sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter semi final, àti mọ̀ pé Argentina tó já wa, wọ́n ti kó wọn ti Mexico. Ẹ jẹ́ ká wo bóyá wọ́n máa bá wa gbẹ̀san àbí wọ́n ní bá wa gbẹ̀san. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Kylian Mbappe. Kylian Mbappe ló ti pa àwọn èèyàn lẹ́nu mọ́ wípé ẹ dákun, ẹ fi òpin sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ nípa ìgbé ayé Lamine Yamal gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè France, ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Real, fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti sọ di mọ̀ pé ẹ jẹ́ kí agbábọ́ọ̀lù yìí kó gbájúmọ́ ohun tí ó gbé dání gẹ́gẹ́ bí ojúlówó agbábọ́ọ̀lù. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Kylian Mbappe ṣe sọ di mọ̀ pé kí àwọn èèyàn gbẹnu sọ̀hún lórí ìgbé ayé arákùnrin yìí, nítorí pé òun náà ní ayé tirẹ̀ tí ó fẹ́ gbé, kí wọ́n dákun, kí wọ́n dẹ́kun àti máa sọ àwọn ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀ àti Àwọn nǹkan kan tí wọ́n ń gbé káàkiri pé ó tútù ló ń fẹ́ ní 30 ọdún. Ẹ wo Kylian Mbappe ló ń sọ gbogbo eléyìí, ẹ̀yin bá létí pé ó gbọ́. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé. Òdùnnú mímì kì í ṣe àmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí ń tutọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.